Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó ń darí orílẹ̀-èdè yìí, tó jẹ́ ẹgbẹ́ òṣèlú tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ń ṣíwájú ẹ̀, wọ́n mà ti sọ̀rọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè yìí tó fi mẹ́hẹ̀. Wọ́n ti tú àṣírí ńlá, wọ́n sì tún tú àṣírí nípa orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí, pàápàá lórí ebi, ìnira àti ọ̀wọ́ngógó tó gba Nàìjíríà, tí wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ o wípé Ààrẹ Bọ́lá Tinubu nǹkan ló fa ìnira tó wà Nàìjíríà, àti pé ètò ààbò tó mẹ́hẹ̀, tó ń pa kúkúrú, tó ń pa gígùn, tó ń jẹ́ ọmọdé, tó ń gbé, tó ń jẹ́ gbàgbé, kì í ṣe ẹ̀bi Tinubu. Ó láṣìírí nǹkan tó fà á táwọn aráàlú kò mọ̀. Agbẹnusọ ẹgbẹ́ òṣèlú APC, Ọ̀gbẹ́ni Felix Morka, ni ló máa tú àṣírí yìí lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 29th of May 2025. Ọjọ́ yìí ní ọjọ́ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ṣayẹyẹ ọdún 2 tó ti lò lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, tó sì jẹ́ pé ní ilé ẹgbẹ́ APC tó wà l'Àbújá ẹni Felix Morka ló ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ láti ṣàlàyé àwọn nǹkan mèremère tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe fọ́mọ Nàìjíríà láti ọdún 2023 tó ti gba ìjọba. Ṣùgbọ́n nígbà tí àwọn oníròyìn tí wọ́n gbé Felix Morka lẹ́nu ojú pé, "Excuse sir, ẹ wo bí ètò ààbò Nàìjíríà ṣe rí, ó ti mẹ́ẹ̀ kọjá sísọ lásìkò yìí, kí lẹ fẹ́ sọ sí? Kí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ń ṣe?" Níṣẹ́ ni Felix Morka tún ìjókòó jó dáadáa. Ó wo àwọn onílé náà lójú, ó jẹ́ kó yé wọn pé Tinubu ń gbìyànjú. Ó ní gbogbo ohun tẹ́ ń rí yìí, ó ní kì í ṣe nǹkan tó rọrùn. Ó lóun yóò tú àṣírí fún wọn ìdí tí ètò ààbò tí Tinubu ò ti fi rí yanjú dàsìkò yìí. Ó ní kí wọ́n lọ mọ̀ wípé àwọn tó ń pè ní bandit yan Fúlàní ajínigbé àti apààyàn, ó náà ti darapọ̀ mọ́ àwọn èèyàn, ìyẹn pé àárín àwọn aráàlú náà wà. Ó ní tó bá jẹ́ pé àwọn lè dá wọn mọ̀ lọ́tọ̀ tí kì í ṣe pé ń sáwọ̀ àárín àwọn aráàlú ni, ó lọ́rọ̀ yìí kò bá rọrùn láti yanjú, nítorí pé àtòkè làwọn sójà ó ti máa fi aeroplane ju bọ́ǹbù lù wọ́n. Ṣùgbọ́n ó ní báyìí àwọn ará ibi ti darapọ̀ máwọn èèyàn, báwọn bá fẹ́ pa wọn, ó ṣeé ṣe káwọn pa aláìṣẹ̀. Ó lélẹ̀ gan ló ń fa ètò ààbò tó fi ń mẹ́hẹ̀ sí i. Ṣùgbọ́n tó ní Tinubu ń gbìyànjú agbára ẹ̀. Kódà ó ní èèyàn bíi 10,000, 10,000 hostages, táwọn Fúlàní ajínigbé jí gbé ní ìjọba Tinubu rí gbà padà látìgbà tó ti gbàjọba. Bẹ́ẹ̀ ló ní àwọn bíi Fúlàní ajínigbé àti apààyàn bíi 18,000, 18,000 bandits, ní làwọn ti rí mú táwọn kó sátìmọ́lé láàrin ọdún 2 tí Tinubu fi gbàjọba. Bákan náà ló jẹ́ kó di mọ̀ wípé subsidy tí Tinubu yọ tó ń fa ìnira fórílẹ̀-èdè yìí, ó ní ìgbésẹ̀ ńlá ni, nítorí pé gbogbo àwọn ààrẹ tó kọjá náà gbà, wọ́n sì mọ̀ wípé tó máa báyé Nàìjíríà jẹ́ ni, ṣùgbọ́n kò sẹ́ni tó ní ìfẹ́ Nàìjíríà tó sì ní ìgboyà láti yọ ọ́, tó sì ní èyí ni Tinubu ní ìgboyà láti ṣe, àti pé ó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà ká máa kan sáárá sí i ni.